Ẹ̀yin olólùfẹ́ mi, àṣírí Muyideen ti tú o. Àṣírí Muyideen ó ti tú. Àṣírí Muyideen ti tú pátápátá. Ah, ìkàmàlè yan o, àfibiṣólóore mà làwọn èèyàn o. Kí ló dé táwọn èèyàn kan wá choose láti fi jẹ́ wọ́n choose ara wọn bíi gẹ́gẹ́ bíi àfibiṣólóore? Yà n tí mo lè pè náà nìyẹn. Àáfàá kan ló jáde o, àáfàá kan ló jáde, òun ló tú àṣírí Muyideen pátápátá, òun ló tú àṣírí Muyideen. Àáfàá yẹn tẹ̀síwájú, ó ní ilé ni Muyideen ó ti bá ìwà yẹn. Ah, ẹ lọ́lẹ̀ fẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí kó go viral. Ẹ jọ̀ọ́, fún ẹ̀yin tí ẹ mọ ibi tí ọ̀rọ̀ Muyideen gbé dé, kẹ́ ẹ lè jàǹfààní ẹ̀, ẹ bá mi share fídíò yìí, kẹ́ ẹ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube, bákan náà lórí Facebook, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV, kẹ́ ẹ tẹ̀lé mi. Àṣírí ẹ̀ ti tú pátápátá o. Àáfàá yẹn ní ilé ló bá ìwà yẹn. Àáfàá yẹn ní ilé ló bá ìwà káfíbi fún olóore. Àáfàá yẹn ní ilé ló bá, pé kò jọ òun lójú, pé kò tiẹ̀ jọ òun lójú rárá tọ́, pé bàbá ẹ̀ ẹni tóun mọ̀ dáadáa ni, pé bàbá ẹ̀ ẹni tóun mọ̀ dáadáa ni. Ìwà tí bàbá ẹ̀ ń hù náà nìyẹn. Bí bàbá Muyideen bó ṣe ń hùwà gangan gẹ́lẹ́, bẹ́ẹ̀ náà ni Muyideen náà ṣe ń hùwà. Yorùbá káre láyé, wọ́n ní ọ̀ka bímọ lè ó bóró. Ọmọ àjànàkú ò ní yàrá. Ọmọ tí lion bá bí, lion náà ló gbọ́dọ̀ jọ. Wọ́n ní bàbá ẹ̀ ló jọ. Wọ́n ló tiẹ̀ ní slogan kan tí bàbá ẹ̀ máa ń dá: oore kan ìka 90, ọ̀ bóyá ìka 900, ọ̀ bóyá ìka 9 million. Wọ́n ní tó bá ṣe oore kan, á dẹ̀ ṣe ìka 90 àbí ìka 900. Wọ́n ní slogan tí ó máa ń lò nìyẹn. Wọ́n ló lórúkọ kan tó máa ń pè, tó bá ti pè lórúkọ yẹn, answer tó máa ń fún wọn nìyẹn pé òun oore kan ìka 90. Ṣe ti rí kéèyàn tó lè wò ṣùṣùṣùṣù kó tó lè máa pe rẹ̀ nírú orúkọ yẹn, ẹ ti rí pé inú ẹ̀jẹ̀ ló wà. Ṣé ẹ ti rí pé inú ẹ̀jẹ̀ ló wà? A dúpẹ́ gidi lọ́wọ́ àáfàá tó jáde tó jẹ́ ká mọ àṣírí Muyideen. Àáfàá, mo máa dúpẹ́ lọ́wọ́ yín o, mo máa dúpẹ́ lọ́wọ́ yín o, mo máa dúpẹ́ lọ́wọ́ yín o. Ah, ayé yín á dáa, ọ̀run yín ò dẹ̀ ní bàjẹ́. Ayé yín á dáa, ọ̀run yín ò dẹ̀ ní bàjẹ́. Tá a bá rí irú ẹ̀yin àáfàá báyìí tẹ́ ẹ pọ̀ nínú àwọn àáfàá, ẹ̀sìn mùsùlùmí á wùn yàn ṣe. Ẹ̀sìn mùsùlùmí ò ní di ẹ̀sìn tí àwọn èèyàn ń sá fún. Ah, àáfàá, ayé yín á dáa, ọ̀run yín á tún sùn. Ẹ ní rí un gbé sọnù bí ò ṣe bí ọmọ àáfàá. Gbogbo àwọn ọmọ Yorùbá dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo àwọn ọmọ Nàìjíríà dúpẹ́ lọ́wọ́ yín sí ìmọ́lẹ̀ tẹ́ tàn sí orí ọ̀rọ̀ Muyideen yìí tó jẹ́ ká rí òótọ́, tó kàn ń fi ibi ṣú olóore, tó kàn ń sọ Àgbàlá Gabriel lẹ́nu, tó ń lẹ̀ dí àpò pọ̀ mọ́ àwọn ọ̀tá Àgbàlá Gabriel, ní ẹni tó ṣe ẹ́ lóore, lẹ́ni tó sọ ẹ́ dèèyàn, lẹ́ni tó mú ẹ kúrò nínú ẹrẹ̀fọ̀ tó gbé ẹ sínú ilé ńlá, lẹ́ni tó ṣí ṣọ́ọ̀bù fún ẹ. Ó wá lè dí àpò pọ̀ mọ́ àwọn kan ta, wọ́n wá ẹnjìníà against ẹ̀. Ah, bọ́ba yìí ò bá dà fún ẹ, ó dé bẹ̀rù ọba ọ̀run. Bọ́ba yìí ò bá dà fún ẹ, ó dé bẹ̀rù ọba ọ̀run. Muyideen, bó o ṣe ń ta mọ́gbá bẹ́ẹ̀ ló ń ta máa wo, bó o ṣe ń ta mọ́gbá bẹ́ẹ̀ ló ń ta máa wo. Ah, ẹ ló lè wẹ́ mẹ́jọ, ẹ bá mi share fídíò yẹn jọ. Ah, ẹ ní rí un gbé sọnù bí ò ṣe bí ọmọ ẹ kú ní tẹ́nítìkà. Ẹni títí ẹ ti bàjẹ́ kò ní ba ti ń jẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ mà ní pàdé ọkùnrin bíi Muyideen o. Gbogbo ẹ̀yin obìnrin tẹ̀ ń wò mí, lágbára Èdùmàrè, ẹ ní pàdé ọkùnrin bíi Muyideen. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ̀ ń wò mí pátápátá, ẹ ní pàdé aya bíi ìyàwó Mohbad. Torí tí n bá ní Wùnmí, Wùnmí pọ̀, Wùnmí gidi wà, àìmọye àwọn Wùnmí gidi tọ́jú ọmọ alálùbáríkà. Tó ẹ jẹ́ kí n dedicate, ẹ ní pàdé aya bí ìyàwó Mohbad. Gbogbo ẹ̀yin obìnrin, ẹ ní pàdé ọkùnrin bíi Muyideen. Ah, ìyẹn máa burú o.
Èèyàn tó ṣe é ládùúró oore bẹ́ẹ̀ yẹn, oore tẹ́lòmíì ń wá ìlàjì ẹ̀ tí ò rí, Ọlọ́run dẹ̀ bọ́tà búrẹ́dì ẹ, ẹni yìí dẹ̀ pàdé ẹ, ó dẹ̀ mú ẹ jáde kó nínú ẹrẹ̀fọ̀, ó dẹ̀ mú ẹ lọ sílé ńlá, ó kọ́lé fún ẹ, ó gba ṣọ́ọ̀bù fún ẹ, ó sọ ẹ́ déèyàn gidi. Irú ẹni bẹ́ẹ̀ ló wá lọ ń lè dí àpò pọ̀ mọ́ àwọn ọ̀tá ẹ̀. Ah, Àgbàlá Gabriel, ò ní ṣubú lágbára Èdùmàrè, ò ní ṣubú, ìfàmì òróró yẹn ò ní gbẹ lágbára Èdùmàrè. Má torí àwọn ìgbéníjà tó ń rí, má torí àwọn challenges tó ń rí Àgbàlá Gabriel kó wá lónìí ṣoore mọ́. Continue orí ẹ, Olúwa máa dúró tiẹ̀, alálẹ̀ Yorùbá dúró tiẹ̀, gbogbo ọmọ Nàìjíríà wọn máa dúró tiẹ̀. Ò ní ṣubú lágbára Èdùmàrè. Ìwọ ló máa rẹ́yìn àwọn ọ̀tá ẹ. Àgbàlá Gabriel, ìwọ ló máa rẹ́yìn àwọn ọ̀tá ẹ. Àgbàlá Gabriel, ìwọ ló máa rẹ́yìn àwọn ọ̀tá ẹ lágbára Èdùmàrè. Ìfàmìòróró yẹn ò ní gbẹ. Gbogbo àwọn tó ń dìtẹ̀ wà ga jù wọn lọ, wà rẹ́yìn wọn. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àtúngbọ́ pé Àgbàlá Gabriel tẹ̀ ń wò yìí, màmá tó bí lọ́mọ mùsùlùmí ni, bàbá ẹ̀ ní Christian. Lóye jẹ́ pé kò sẹ́ni tí kò kì í ṣoore fún. Bóyá nǹkan tó dẹ̀ wá ń dùn àwọn àfáà yìí náà lélẹ́yìí tó fi wò ó pé ah, tó bá jẹ́ pé ọ̀dọ̀ mùsùlùmí ló ń ṣoore yìí sí, àbí ìlànà mùsùlùmí ló fi ń ṣe, bóyá inú wọn ò bá dùn. But ó ti late, ó ti late. Àgbàlá Gabriel, Ọlọ́run ló pè, ibi tọ́lọ́run dẹ̀ pè sí nìyẹn. Ó ṣeé ṣe kó wà nínú mùsùlùmí kọ́lọ́run má pè sí irú ìlànà bẹ́ẹ̀ yẹn. Ibi tọ́lọ́run ti fẹ́ lò òun lọ́lọ́run ti mú lọ yẹn. Ẹ lè dictate fọlọ́run. Tọ́lọ́run bá mọ̀ pé inú mùsùlùmí lòun ti fẹ́ lò ní, kò tiẹ̀ ní yà sínú Kìrìsìtẹ́nì rárá. So ibi tọ́lọ́run ti fẹ́ lò gángan, ibẹ̀ lọ́lọ́run mú lọ yẹn. Ẹ ṣe jẹ́ ká gbárùkù tì máa yóò kú dictate. Ṣebí Muyideen, ṣebí mùsùlùmí ni? Ẹgbẹ́ orúkọ yẹn Muyideen ni, orúkọ mùsùlùmí ni. Kò ṣe wò pé nítorí pé ó jẹ́ orúkọ mùsùlùmí òun ò ní ràn lọ́wọ́. Kò sẹ́ni tí máa yóò kì í ràn lọ́wọ́. Ẹni tó fẹ́ mi, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí kó go viral. Kẹ́ ẹ subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Bákan náà, kẹ́ follow mi lórí Facebook, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Lórí ọmọ Muyideen tètè mò ń sọ lọ. Ó tún bá débi pé ó tún parọ́ mọ́ ìyàwó ẹ̀ pé Àgbàlá Gabriel ń bá ní àjọṣepọ̀, tó fi ká ọmọ yẹn lára débi wípé ó tún fi Báìbù búra. Now wọ́n wá ní kóun náà jáde sí i, tó bá jẹ́ pé lóòótọ́ ní gbogbo ẹ̀sùn tó fi kan Àgbàlá Gabriel yẹn, kó wá fi àlùkùránì búra. Tó bá fa àlùkùránì búra tán, àwọn oníṣẹ̀ṣe náà tó ti dúró, wá wá fi àìlàlà búra, wá wá fi Ògún búra, wá wá fi Ṣọ̀pọ̀nná búra, wá wá fi Àrá búra. Tó bá yẹ pé lóòótọ́ ni nǹkan tí Àgbàlá Gabriel ṣe, òun ló ń fa allegation ẹ̀ kàn. Kódà àwọn kan tẹ̀ tí ń sọ pé ká bá wọn bẹ ìyàwó ẹ̀ pé kó sue ẹ̀ sí court, kó fi ẹ̀sùn ìbanilórúkọ jẹ́ kó fi kàn kàn wá wò bí ó máa bọ́nú ẹ̀. But ẹ má jẹ́ ká tí ì fà débẹ̀, ẹ má jẹ́ ká tí ì fà débẹ̀, torí pé kí ni abánidá àwọn tó ń tì wọn ò ní bá débẹ̀. Àwọn yẹn máa tì débẹ̀ bèbè ẹ̀wọ̀n sìn, wọ́n máa padà lẹ́yìn ẹ̀ ni. Òun nìkan ló máa lọ máa dá jẹ ìwà ẹ̀ ní cell. Ẹ má jẹ́ ká tí ì bá débẹ̀, because tọ́mọ yẹn bá sue ẹ̀, wàláì, ọmọ yẹn máa win ẹ̀, ọmọ yẹn máa win ẹ̀, torí pé kí ni kò sí evidence fún. Ọmọ ti fi Bible búra sí, kóun náà wá jáde kó wá fà Quran búra pé nǹkan tí òun sọ against Àgbàlá Gabriel òótọ́ ni. Àwọn oníṣẹ̀ṣe kan tó ti dúró de báyìí. Ṣé orílẹ̀ ayé ẹ lóde? Ṣé orílẹ̀ ayé ẹ lóde, Muyideen? Ṣé orí báṣìírí ẹ ṣe tú? Àṣọwù bàbá gbọ̀n òun lọ mọ́ran ẹ́ ọmọ ọní bọ́bọ́ bò bá jọ ṣòkòtò àjọ bàǹtẹ́. Ó ti rí wọn nínú ẹ̀jẹ̀ ló wà. Bí bàbá ẹ ṣe ń ṣe náà nìyẹn. Irú ẹ̀yin tẹ́ ẹ máa ń mú oore súyàn ṣe lélẹ́yìí, irú ẹ̀yin tẹ́ ẹ máa ń mú olóore tó máa sọ pé àwọn ò ṣoore mọ́, irú yín lélẹ́yìí. Ẹjọ́ ìrẹ́lẹ́fẹ́ mi lórí ọ̀rọ̀ ti Muyideen àtàgbàlá Gabriel, àní rí jù báyìí lọ. Tí a bá tún rí information lórí ọ̀rọ̀ yìí again, ẹ ó kú ti mọ̀. Ẹ lólùfẹ́ mi, mi ní fi dá yín lágara, mo máa tún wá fi tó yín létí. Ẹ sá máa follow mi, ẹ máa tẹ̀lé mi, ẹ máa máa gbọ́ ní new information. Ẹ ṣé gan, lólùfẹ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ ṣé gan. Èmi ni màá máa wá, ẹ̀yin ni màá máa bá lágbára Èdùmàrè. Mi ò kú ní fi yín ṣàwátì. Ire o.